Ìpẹ́ ìpéjú báyìí òun làlá fìlà. Ẹ̀dá tó dé fìlà tó bá fi kọjá ìpẹ́ ìpéjú, bẹ́ẹ̀ ni tó di ọ̀bá kó sí kòtò, mọ́tò ó sì gbà. Bí ààrẹ Bọ́lá Tinubu ọ̀bá ní olóyè Sunday Igboho agbé òtẹ̀ kúrò lórí rẹ̀, bóòlù olóyè Sunday Igboho ṣe fẹ́ wọlé wá? Ó sì rí ọgbọ́n díẹ̀, àgọ̀ díẹ̀ la fi ń ṣe ilé ayé. Báyé bá sọ fún ọ pé bẹ́ẹ̀ tiẹ̀ rí, àṣejù rẹ̀ pọ̀ ní ọ̀padà kẹ́yìn rẹ̀. Lẹ́nu ìgbà tó lóyè Sunday Igboho dé yìí, aríjàmbá tó ṣẹlẹ̀ nípínlẹ̀ Kwara ní wọ ọ̀rọ̀ lọ́hùn-ún, ààrẹ lómi tí í ṣe Ìgbòho wá gbà wá. Ṣé bí olóyè Sunday Igboho bá sì bọ́ síta, ìwọ náà ò ní sọ wípé àṣejù rẹ̀ pọ̀ jù? Ikú tí ọba ṣì ní fìlà, tí ọba pani tó bá ṣì ní fìlà, ọpẹ́ ló yẹ ká dáfẹ́ lẹ́dùnmọ́rì. Kí là ń pè é sí? Jagunjagun pọ̀ nílẹ̀ Yorùbá, ọ̀pọ̀lọpọ̀ ní jagunjagun. Ọ̀gbọ́, jagunjagun pọ̀ nílẹ̀ Yorùbá. Mo kí ọ̀rẹ́ mi, ìmùlẹ̀ mi, kàbí sanra, iwájú iwájú lọ́mọ lọ, ọ̀ ní dọ́là rẹ̀ yìí. Adúpẹ́ lọ́wọ́ gbogbo èjìká tí ò jẹ́ ká sómi láàrin èmi àti ẹ. Gbólóyè Sunday Igboho bá jẹ́ bàbá rẹ, àbójẹ́gbọ́n rẹ, àbójẹ́bì rẹ, ṣé gbogbo tó ń ṣẹlẹ̀ nípínlẹ̀ Kwara yìí ọ̀ tún pèpè kó ká lọ? Ẹjẹ́ àwò ni mo fi sọ pé ọgbọ́n díẹ̀, àgọ̀ díẹ̀. Ayé òbí wípé sóhun nìkan ni ìjà odidi bí ọdún 4 ó wọlé wá, kò tí ì lò ọ̀sẹ̀ kan, ẹ tún ti ń pè pé ká lọ sípínlẹ̀ Kwara. Yorùbá ní wọn fi ọ̀lù ọ̀hún dárin, bọ́ ọba dárin ọ̀hún náà tán, ta ní ọ̀bọ̀ ọjọ́ èyí tá a jó lọ́jọ́ òní, ijó àjùmọ̀jó ó di jẹ́yẹ̀ kan ṣoṣo. Mélòó lẹni tá a rí? Mélòó lẹni tó pè? Mélòó ni gbogbo àwọn tó ṣùgbà? Àmọ́ bá a bá ti wáyé páàrí láàrí, ọ̀yẹ̀yẹ̀ kan ò ní yẹ kádàrá. Bólóyè Sunday Igboho ṣe kọ kádàrá tiẹ̀ nu, nítorí lábẹ́ bó tilẹ̀ wù kórí, kò sí ohun tí ó mú nira wá tí ò ní mú advantage ẹ̀ wá. Lára àwọn advantage ẹ̀ ni wípé bá a bá wo bí ọdún 5 4 sẹ́yìn, èèyàn mélòó bí ọba ṣe lẹ Yorùbá wa yìí ló mẹni tí ń jẹ́ Sunday Igboho? Àmọ́ advantage tó mú wá, kò sí bọ́ dárúkọ lóye Sunday Igboho lọ́wọ́ ọmọdé, yóò ní, "I know who is very Sunday Igboho, even if I've not yet seen him physically, but the name sound ring about into my ears." Ló fi jẹ́ pé àdùpẹ́ lọ́wọ́ yìnyín kẹ́ni lè ṣe mí. Ọ̀nà wo wá lọ́nà tẹ̀síwájú? Nítorí bọ́mọdé bá ṣubú, awòwájú; báwọn àgbà bá ṣubú, wọ́n wò ìwò, wọ́n wò pé kí ló kọ́ mi lẹ́sẹ̀. Ohun tó kọ́ lóyè Mọ́jàsọ́lá lẹ́sẹ̀ lọ́jọ́ àná, òun ni àwọn bàbá wa wípé báwọn bàbá wa ò bá tẹ̀lé wa, ẹbí á ṣe, àmọ́ Yorùbá máa jó lọ, mò ń wẹ̀yìn rẹ ni. Àwọn bàbá wa náà wájú wálẹ̀ pé bẹ́ẹ̀ bá lè ṣe, ẹ ṣe. A sì lè bú àwọn bàbá wa nítorí they are into the office. Ẹ má jà tara wa. Bí Ifá bá yan ọba, tí gómìnà ọba gbé certificate of office fọba, Ifá yan tiẹ̀ ní o. Gbogbo wọn pátá sì rèé, kò séyìí tí gómìnà lè dethrone. Ló fi jẹ́ pé ìwọ̀nba la lè bá wọn bàbá wa wí. Bẹ́ẹ̀rẹ̀ Yorùbá bá wá fẹ́ kan ní ìsìn, wọ́n láwọn àgbà ó péjọpọ̀, wọ́n kọ́lé ọgbọ́n, wọ́n kọ́lé ọgbọ́n tán, wọ́n kọ́lé ìmọ̀, wọ́n kọ́lé ìmọ̀ tán, wọ́n kọ́lé òye. Ó kù dẹ̀dẹ̀ kí wọ́n kọ́lé ọ̀rọ̀. Nílẹ̀ bá mọ́ ni wọ́n fi ń sọ pọ́rọ̀ nílé. Ibi tó bá ti bá ní la ti ń sọ, ibi ọ̀rọ̀ ti bá wa la ti ń sọ yìí. Ọ̀rọ̀ tá a sọ lónìí ni wípé olóyè Sunday Igboho lákòókò yìí kò ní máa pariwo ohun tí ń jẹ́ Yorùbá Nation fúdi kan àbí fúdi kejì, nítorí tó bá tásìkò àti iṣu, fùrọ́ gbọ́dọ̀ là. Fùrọ́ gbọ́dọ̀ là ní wípé àwọn kábíyèsí wa kán pagbára pọ̀, kán pàmò pọ̀, kán pèrò pọ̀ wípé báyìí kájọ sáà undertaking wípé ìran Yorùbá ethnicity, we want to have what we call reformer, àbí ká ní ohun tí wọ́n ń pè ní Western Region System of Government. Àwọn bàbá wa tí wọ́n ti wọ bíi 70, 80, 60, wọ́n lè sọ wípé nígbà tí wọ́n gbàjọba ní 1960 láyé àwọn Awólọ́wọ̀, regional system ni wọ́n fi pinlẹ̀ gbogbo tó wà ní South West, bẹ̀rẹ̀ látòrí Cocoa House, NTA, Radio Nigeria. Òun làwọn Awólọ́wọ̀ fi ṣe free education táwọn bàbá tiwa yìí jẹ́ ń bẹ̀. Bóun ló ṣe ṣẹlẹ̀? Ohun tí wọ́n ń pè ní regional system of government ni wípé àsùnwọ̀n owó tẹ́ ẹ bá ń pa ní state yín, tax yín, ọ̀dọ̀ yín náà ni ẹ ó mọ láǹfààní láti máa ti lò ó. Kò ní jẹ́ pẹ́ni tí ò ṣe yóò mọ jẹnu owó yín. Yóò lè jẹ́ wípé àlà oníkàlùkù ó ṣọ̀tọ̀ọ̀tọ̀, òfin tí ó máa ṣiṣẹ́ nílùú oníkàlùkù yóò ṣọ̀tọ̀ọ̀tọ̀. Bí a ṣe ń sọ wípé California wọ́n ló fi tiwọn, Texas wọ́n ló fi tiwọn, inú US ni wọ́n jọ wà.
That is called regional system of government. Ó rí ohun tí wọ́n pè ní federalism ló kóran Yorùbá ní papámọ́ra ni ò jẹ́ kó ní kálukú ó lè nà yẹ́. Owó tí wọ́n ń pa lẹ́kọ̀ọ́, wọ́n pín fáwọn state míì. Owó tí wọ́n ń pa lọ́ṣun, wọ́n pín fáwọn state míì. Ló fi jẹ́ wípé ilẹ̀ ni wọ́n fi wọn taxation àbí ohun tí wọ́n fún state kọ̀ọ̀kan. Ló jẹ́ pé gbà tí ààrẹ Tinubu ní ó yẹ ká tún bá ṣe máa pín owó yìí, ká tún ṣe. Ẹ ṣe, Mr. Ẹ̀sán Babájídé. Làwọn northerners fi ní àwọn ògbà nítorí they are benefiting from it. Ẹ lọ wo taxation tó wọlé ní each state. Àwọn tí wọ́n mọ̀ ń parẹ̀ ní first publishing printing press, òun làwọn Awólọ́wọ̀ fi ṣe free education gbà yìí. Owó Western Region of system of government ni láyé àwọn Awólọ́wọ̀. Tẹ́ ẹ̀ bá gbàgbé ọ̀rọ̀ èmi mo wà ní Western system of government ló dájà Akíntọ́lá àtàwólọ́wọ̀ ó lẹ̀ wípé jẹ́ kèmí lọ tújà fún federal, ìwọ ọmọ wọlé dèmí. Tá a bá wà wò ó, a ti sọ̀nà àkọ́kọ́ wípé ká dá dúró. Tá a bá lè dá dúró, tá a bá lè rí ohun tí wọ́n pè ní regional system of government, bá a bá wá rí yìí, ẹ̀kẹta, bó o làbò lẹ̀ wa, bó o ló ṣe ṣe pàtàkì. Tá a bá wo ohun tó ṣẹlẹ̀ nílùú Káyọ̀mọ́ máa wọ̀rọ̀ núrù, èyí ò rí wípé béèyàn bá gboyà ahun tó bá jẹsí ahun, yóò sì káwùjí wípé ṣéèyàn ni wọ́n ń pa bí ẹni pẹran. Ó wá dàbí kéèyàn lọ sí abattoir lẹ́kọ̀ọ́. Tó bá dé abattoir, bẹ́ẹ̀ ni ó ṣe rí. They slaughter them. And what is the way forward? What is the way forward? Mo ka report kan lọ́sàn-án yìí, Nnamdi Kanu, nítorí ààrẹ lómi, Nnamdi Kanu never sober. Olóyè Sunday Igboho doesn't sober. That is why látìgbà tí bàbá Tinubu ti wọlé, there is no any cooperation. Not until they see the sober reflection in Olóyè Sunday Igboho, nígbà tí wọ́n rí pé ah, òun náà ti mọ̀ pé ó ń bí àwọn ọba káàkiri, ká tó wá rí táwọn bàbá wa yìí dìde tí wọ́n wá lọ appeal, kí bàbá wa Ládọjà tó wá lọ fòǹtẹ̀lú wípé ọmọ wa lélẹ́yìí, let him come home. Mo ka update kan lónìí, Nnamdi Kanu call all sit at home off. Ẹ lọ sórí Sahara Report, ẹ lọ sórí Punch, ó wà ń bẹ̀ last at, I think, after 7 or to 7. Òun náà call ẹ̀ off nítorí ohun tí wọ́n ń pè ní government, wọ́n pàgbára pọ̀, wọ́n pàmò pọ̀, wọ́n pèrò pọ̀. Is either they kill you or they put you under duress. Nítorí ẹni tí ò mọ̀rọ̀ ẹlòmíì ọmọ sọ̀rọ̀, ogun agboolé ló pẹ́ lòmíì lọ, ká tó wá lẹ́ni tó jagun odidi orílẹ̀-èdè. Tá a bá wo ogun tó lóye Sunday Igboho jà, ogun orílẹ̀-èdè ni, nítorí before they could release intelligence DSS from Abuja, soldiers from Abuja to come and attack you down, it means straight bullets gone down on the site. Ṣe bọ́lọ́pàá kí ló ń pè district àdúgbò ló wá mú ọ? Ẹlòmíì wà ní ogun tá a jà, ogun tá a jà, ogun tá a jà, ogun wo lọ́jà? So you live to live. Nítorí ọ̀pọ̀lọpọ̀ tá à ń jà fún èèyàn tó bú Sunday Igboho bí Yorùbá ọ̀pọ̀, Yorùbá ló pọ̀ jù nínú ẹni tó bú olóyè Sunday Igboho. Yorùbá ló ṣe kí ni? Yorùbá ló pọ̀ jù nínú ẹni tó bú. Lónìí, ọpẹ́ láwọn mọ̀ wá dá lọ́wọ́ ààrẹ yìí. Mo rí ẹ̀tọ́ wípé ẹ, are you a freedom fighter? You sober? Let me tell you, Ojukwu also have a sober reflection. Ojukwu, who started Biafra? The agreement was taken together to sign a peace deal. Now, Nnamdi Kanu also instructed all the sins at home in Imo, in South East, to open their shop on Monday. Go to Sahara Report. Because olódodo kan kì í lẹ́ní. Láàrin èmi àti ẹ, if Olóyè Sunday Igboho is your dad, what advice are you going to give him? If Olóyè Sunday Igboho is your brother, what advice are you going to give him? If Olóyè Sunday Igboho is your husband, what advice are you going to give him? That will let you know wípé tá a bá gbà yìí, Tí ó bá lọ, ẹjẹ́ àgbàbò míì. That is why we have letter from A to Z, because if the letter A is not functional, why don't you use letter B? So now let's re-strategize. Let our fathers who solicit for our freedom, what did they want from us? Ọ̀gbọ́ ọba àbú pé ẹnu jáwáyà, ṣé olóyè Sunday Igboho ṣáà ti ń sunú ilé àtijọ́ ríra wa lásìkò tó yẹ ká ríra wa? Ìwọ ló mọ̀. Ọba ni ó gbowó lọ́wọ́ Tinubu ẹ, ìwọ ló mọ̀. Ọba àpé lọ́lẹ̀ àfà, ìwọ ló mọ̀. Bọ́ ọba sì mọ̀ kó o tó ń gba gbásù lọ́yẹ́ tẹ́rí sí kó o nìṣó wọ́n ẹ̀ sì pẹ́ nàró fábùkẹ́. Ohun tójú àgbàlagbà rí tó fi jìn, bójú ọmọdé bá rí yóò sì fọ́. Nítorí ẹ̀yin tẹ́ni ó ń dúpẹ́ lọ́wọ́ ààrẹ Tinubu. If Tinubu doesn't sign the bill, nobody could sign. If Olóyè Sunday Igboho doesn't have all what it takes for the elderly people to plead on his behalf, orí ọlọ́pàá ló wá mẹ́lòmíì ńlé lásán, case pé bóyá wọ́n ń jà sílẹ̀ àbí kíní ló ṣe cassette wá wo ẹni tí wọ́n gbé síkútọ́nu German wọ́n gbé Bruno rẹ̀, ó ṣẹ̀wọ̀n bẹ̀, wọ́n tún wá fún house arrest for good 4.5 years. Ẹ sì tún bu tẹ́lómi bá sọ̀rọ̀ yóò ní ó gbowó. Ṣé ẹni tá à ń sọ yìí, ṣé ìgbésí ayé rẹ̀, standard ẹ̀, ṣó worth 50 billion tẹ́lẹ̀ àbí òwò tẹ̀? Àwa tí account wa yìí kò worth 5 million, a lè tẹ́rú sí irú nǹkan bẹ́ẹ̀. Ká tó wá ní onílé ọlọ́nà ọlọ́lá, ẹni tó wá ṣẹ́jọ́ là fún tó tún wá ṣe irú èyí, ṣó yẹ ká tún yọnu? Ẹ wá jẹ́ abira wa. If they give Olóyè Sunday Igboho a pardon, tí wọ́n ní, "Ah, má bínú, ẹjọ́ mọ̀ bọ́nú lé," ó yẹ ká wò wípé ó tó bẹ́ẹ̀. Lọ́nà wo ni pé àwọn tí ń pààyàn gan tá a pè ní Boko Haram, bandits, Fulani herdsmen, they are being given honour and they appreciate them. What of the person who has never committed any crime, just glamoring, agitating for the betterment of his ethnicity? Ẹ jáwó ọmọ tó jí ọbẹ̀ gbé, wọ́n fọwọ́ ra lórí pé iṣẹ́ ẹran ló fẹ́, wọ́n bu ẹran fún pé jẹun. Ọ̀gbọ́ ọmọ kan wà, ó wọnú cupboard ìyá rẹ̀ àbí bàbá rẹ̀, ó jí owó kó, wọ́n ní sówó ló fẹ́ ni, wọ́n tún ṣe owó sí. Ó wá rí ọmọ tóun kọjá lọ, ó wá rí gàrí ní kitchen, ó wá bomi sí, ó mu gàrí. Ẹ wá ló yẹ kán lù pákó lè ní nínú ẹni tó kọ́ bẹ̀ jẹ tí ò fi jẹ kankan, àtẹni tó jí owó, àtẹni tó rí gàrí tí wọ́n jẹ, ta ló lè? Nítorí tá a bá wo àwọn ọmọ Yorùbá mi gbà mí, a lot of people are daft. When you see through their comments, you see how gullible, non-entity, mediocre, senseless they are. Ẹ ó wọ́wọ́ ni, ó wọ́wọ́ ni. Ṣé ó lọ sí lẹ́ni tá à ń sọ yìí táwa ní owó jọ lójú? Huh? He has made his name differently. Ọ̀rọ̀ yìí tí mo fẹ́ pè lọ́rọ̀ sùnùkùn ni wípé ká gbàgbọ́dọ̀ lọ́wọ́ ẹni tó wá tú nílẹ̀ lódìdí 20 ọdún 4.5, ṣé ò yẹ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀? Ọpẹ́ ládàá. Yorùbá ní èèyàn tí ò dúpẹ́ mẹ́fà, ó gbégi dínà ìgbèje. Ẹni bá dúpẹ́ àná yóò rómìnira gbà. Yìnyínyìnyín kẹ́ni lè ṣe mí. Bàbá tí ó láǹfààní tó bọwọ́ lù wípé ẹ tú sílẹ̀, ṣé kó tún wá dé kó bẹ̀rẹ̀ wípé Yorùbá, Yorùbá nation láàrin èmi àti ẹ, ṣe ẹ fẹ́ jẹ́ kí bàbá yẹn ní tẹ́ ẹ bá tó bẹ́ẹ̀ bá rí nǹkan kan nílé rẹ̀, amọ̀tàkì ni ẹ fi pa wọ́n. Ohun tó kù nù láàrin èmi àti ẹ̀wọ́n náà ní sọ pé aláṣejù ni ọ́. Through the difficult times, wọ́n pè lóye Sunday Igboho lólè, wọ́n pè ní kidnapper, wọ́n pè lápàyàn. Orúkọ wo ni wọ́n pè lóye Sunday Igboho tán? Àmọ́ when God is ready to promote you, he does not require anybody endorsement. Tí Ọlọ́run bá ṣe tán tó fẹ́ gbéyàn ga, kò nílò láti ní kéèyàn kan bu ọwọ́ lù ú. Ẹni tẹ́lẹ̀dùmarè bá ń fẹ́ kì í láwùn kankan lára. Gbogbo bí wọ́n ti sọ tó ayé tó ń fi olóyè Mọ́jàsọ́lá ni. Ibẹ̀ láti mọ̀ wípé àkàndé èèyàn wà lọ́tọ̀. Ọ̀gọ́ àkàndé èèyàn wà lọ́tọ̀. Olóyè Sunday Igboho ṣe jẹ́gbọ́n mi yẹn. Oṣù 4 5 àmọ́ kiri rà.
Yorùbá Nation, àtìgbà tí mo rí pé, ah, nítorí I believe in myself, I believe in my hustle, I believe in my brain. I don't depend on him. Ìgbà mi àwọn akẹ́kọ̀ọ́ mi, ah, ṣínà wọ́n ti ẹ̀ ń béèrè yẹn ní òpè yẹn rárá ni. I won't call. Ìgbà mo rí pé, ah, gbogbo igi tálàyé fẹ̀yìntì kìkì ẹ̀gún ló mọ̀ jẹ́ ni mo wá wòye pé rárá, ojú tí ọba bá rí kalẹ̀ kò ní tàárọ̀ ṣe pin. Ó rí nǹkan yìí, nǹkan mi ó yàtọ̀ sí nǹkan yìí, nǹkan wa jẹ́ ń dúró bẹ́ẹ̀ ló jẹ́ rí mi tí mo fi dúró. Títí ló fi bá mi tán, kò ṣeé rẹ́ dànù. Ó rí ojúláyé sì ń jẹ́. People only remain loyal in as much there's one benefit coming out from you. The benefit stop immediately. The loyalty stop immediately when the leakage has been blocked. People only remain loyal in as much there's one benefit coming out from you. The loyalty stop when the leakage and blockage has been blocked. Ohun tí mò ń try láti sọ ni pé àwọn èèyàn máa ń láǹfààní láti sọ pé, ah, hey, tó àlè kí nìkan tiẹ̀ làwọn ń ṣe nígbà lódiwọ̀n ìgbà tí wọ́n bá rí nǹkan tí wọ́n fẹ́ jẹ. A máa dópin lọ́jọ́ tí ò bá sí ohun tí wọ́n fẹ́ jẹ mọ́. À ń sọ̀rọ̀ lọ́sàn-án yìí. Olóyè wà ní orí TikTok, mo wà lẹ́gbẹ̀ẹ́ wọn. Mo wá ní àti gbogbo àwọn tí wọ́n bú wa náà, ṣé wọ́n sọ bẹ́ẹ̀? Gbogbo ọmọ Yorùbá ló dúró tì wá. Gbogbo ohun tó o bá ti ń ṣe tí o bá ti lẹ́ni tó criticize ẹ kò dáa. Mo kí Mr. Lawal Jelil. Gbogbo ohun tó o bá ti ń ṣe tó o bá ti lẹ́ni criticize ẹ kò dáa. Bọ́ ọ bá ya wèrè sí títì, kò sẹ́ni tí ó bu ọ o, nítorí wọ́n mọ̀ pé kò sí wúlò kan lára rẹ mọ́. Bọ́ ọ bá ra mọ́tò ńlá kan, ààrẹ ni tí ó sọ pé ṣòwò ló fò àpá ni. Bá a ṣe wọṣọ yìí, ẹlòmíì ọmọ sọ fún ọ pé pásọ ti da tó kò gẹ fìlà. Àmọ́ bọ́ ọ bá ya wèrè táṣọ tọ́mọ lára bí ọ̀gẹ̀dẹ̀, kò sẹ́ni tí ó wọ̀ ọ́. So gbogbo ẹ̀yin critics náà, ẹ ṣé àdúpẹ́. Gbogbo ẹ̀yin ọ̀rẹ́ tó ń ṣe bí ọ̀tá, ọ̀tá tó ń ṣe bí ọ̀rẹ́. Orí, someone has to be foolish for wisdom to have value. A gbọ́dọ̀ ráwọn èèyàn tí ó yóò mùgọ̀ láfi dọ́lọ́gbọ́n mọ̀. Láàrin ohun tó ṣẹlẹ̀ yìí, gbogbo wa pátá àti mọ̀lọ́gbọ́n á máa wọ òmùgọ̀. Oníkálukú kọrúkọ ẹ̀ lọ́nà ọ̀tọ̀ọ̀tọ̀. Ọ̀tọ̀ lórúkọ tẹ̀mí kọ sọ́dọ̀ tiyín, ọ̀tọ̀ lórúkọ táwọn míì náà kọ lọ́dọ̀ tiẹ̀. Nítorí gbogbo tá à ń ṣe láyè yìí kò ní gbé. Ìwà kan ní, ìṣesí kan ní lọ́wù má rò káwọn èèyàn rí ọ, wọ́n gbàgbé, wọn ò gbàgbé. Ọba tá a rí tó ń ṣẹ̀dá gbogbo wa tí ó ṣẹ̀san, ọba yóò ní kú. La fi ń dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹni tó gàn wá, la fi ń dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹni tó bú wa. Ó rí gbogbo ọjà tó bá ti tà lórí igbá, dandan ni kó ní piracy. Ọjà tí ò bá ti níta, kò sẹ́ni tí ó ṣẹ̀dá àrọ rẹ̀. Ló fi jẹ́ pé bí iPhone ṣe tà ni wọ́n fi ń ṣe China rẹ̀. So tó lóye Sunday Igboho bá wúwo, àní ní gbogbo àwọn critics yìí. Ló fi jẹ́ pé olóyè Sunday Igboho tó bá dọ̀la, tó bá ní bàbá wa Tinubu, gbogbo bí ẹ bá lọ, Ọlọ́run ó tẹ̀lé yín débẹ̀. Ìwọ tó o bá fẹ́ mọ̀, yọnu straight bí ọ̀bá tí Ọlọ́run síwájú, nítorí oore la fi ń sẹ̀sọ́ oore. Yo, èyìnbó ní, he who works hard and find his or herself successful, believe me, someone else has run helter skelter for him or her when obey. Ẹ̀dá tó kéjéjì tó bára rẹ̀ wípé òun di èèyàn ńlá lọ́mọ wípé àwọn kan nígbà tí ń sùn lọ́wọ́ wọn sáré fún, àwọn kan ní wọ́n sáré fún lóye Sunday Igboho nígbà tí ò lè sáré kankan mọ́. Ṣáwọn yìí tí wọ́n wá bẹ̀bẹ̀ tí wọ́n ní dákun bá wa filẹ̀, ṣáwọn láwa dójú tì í pé, ah, Sunday ìṣọmọ gidi, a lè dójú tì wọ́n, a lè dójú tì bàbá wa Ọọ̀ni, A lè dójú ti bàbá wa Aláàfin Ọ̀yọ́, a lè dójú ti kábíyèsí ọba Olúgbọ́ Orílẹ̀ Ẹ̀gbọ́n, a lè dójú ti Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, a lè dójú ti Ọ̀kẹ̀rẹ̀, a lè dójú ti Arágbìjí tilẹ̀ Rágbìjí, a lè dójú ti Ọ̀kẹ̀rẹ̀ tìlú Ṣakí, a lè dójú ti ọba Ìsẹ́yìn Asẹ́yìn Orò àti gbogbo ọba aládé yòókù, nítorí àwọn ni wọ́n pagbára pọ̀, wọ́n pàmò pọ̀ láyé ọjọ́ sí wọn lẹ́nu. Kìnìún lówó wà, kìnìún tó gbé olóyè Sunday Igboho ti gbé ságbede méjì kó gbé mi. Àwọn kan ni wọ́n la kìnìún lẹ́nu wípé ẹ yọ àwọn tí wọ́n wà là lẹ́nu yìí, ṣó yẹ ká fi sùn wọn? Ẹni tó torí bọnú kìnìún tó yọ jáde bí àwọn bàbá wa Ládọjà, tó tún yẹ kí olóyè Sunday Igboho bọ́ síta kó tún ní Yorùbá Nation, ẹ jẹ́ àsinmi, àbí kó kọ wípé òun lọ Kwara? Irọ́ ló fi jẹ́ pé mo pe ọ̀rọ̀ yìí lọ́rọ̀ sùnùkùn. Bọ́ bá yí ọ déédéé, bí ò yí ọ, that is your own cup of tea. In as much my three square meal doesn't come from you, ó ń ṣẹnu ẹ lófò. Ọpẹ́ láòtú máa dá fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ọpẹ́ ni, nítorí agbelókè, agbelókì, agbelọ́tún, agbelíbù, wọ́n dá wa láre nílé ẹjọ́. Wọ́n ní kí wọ́n lọ sanwó ìtanràn 20 billion. Ìjọba Buhari ò san. Màlàmí tó ń ṣe bí ẹni pé Sunday Igboho gbọdọ̀ kú, ṣé bóun náà wà látìmọ́lé lónìí? Ibi tá a fi mọ̀ wípé Ọlọ́run lọ́ba alágbára tí ń fúnni lágbára, tí ń gbàgbára lọ́wọ́ alágbára lásìkò tálágbára bá ń fagbára dárakára níta gbangba. I'm coming. Ọba tí ò kì í fẹ́rù ẹ̀ lẹ̀. Mo rí comment kan lọ́sàn-án yìí nígbà tí olóyè lọ sí orí TikTok wípé káwọn kan sọ̀rọ̀, káwọn èèyàn ráwọn. Àwọn èèyàn kan wá ní kólóyè Sunday Igboho kí wọ́n lọ sílé àwọn family Àdùgá àti Haji Fatai. Alọ́bẹ̀, àmọ́ à post ni. Ìdí ni wípé it was emotional. Ohun tí mo mean by emotional ni wípé bí olóyè Sunday Igboho bá ṣe débẹ̀, tíya tó bí Àdògán rí wọn lọ́wọ́ kan, ó bú sẹ́kún ni. Ìdí ni wípé ìwọ àtọmọ mi lẹ́jọ́ máa ń wá, ó ṣe jẹ́wọ́ nìkan. Kólóyè Sunday Igboho tó wọnú ilé, àwọn náà sunkún bí ọmọdé ni. Sótú wá yẹ ká gbé ìyá yìí síta la fi wò ó pé no record. Wọ́n sì tún sọ̀rọ̀ ìyá sọ́mọ ló fi jẹ́ wípé àfigbè síta. Gbogbo ẹ̀yin tẹ́ ń béèrè, alọ́bẹ̀ kódẹ̀ tó di wípé olóyè Sunday Igboho wálé, wọ́n á máa pè wọ́n, wọ́n á máa fi kan ránṣẹ́ sí wọn. Fáwọn tí ò bá mọ̀ ni mo ní kí n sọ yẹn fún. Èyí tó tún wá dà bẹ́ẹ̀ ni wípé ẹja dúpẹ́, káyọ̀ ọfà, káyọ̀ òtàfà, káyọ̀ ojú tó ṣe ọfà lọ́dọ̀ ẹranko. Bàbá wa Adéwọ̀lú Ládọjà, èmi ò máa kí wọn ní gbogbo ìgbà nítorí wọn ò gbàgbé àná. Bẹ́ẹ̀ ni wọ́n máa kí bàbá wa Ọ̀jájá. He let us know the difference between a leader and a boss. Ọ̀jájá is a leader. Kábíyèsí, kárí ọpẹ́ lórí, kí bàtà ọpẹ́ lẹ́sẹ̀, káṣẹ ọba kó pẹ́ lẹ́nu, kẹ́sẹ̀ ọba ó jẹ kúpẹ́, nítorí olóyè Sunday Igboho, nígbà tí ọ̀rọ̀ Yorùbá ká wọn lára, wọ́n ti sọ̀rọ̀ tí ò yẹ kí wọ́n sọ sórí adé. Àmọ́ lọ́jọ́ tá a débẹ̀, bàbá ń fọwọ́ ra gbogbo wa lára bí wípé ẹ̀yin ọmọ mi, ṣé ẹ ti rí ohun tí mo rí tí mo fi dákẹ́ jẹ́jẹ́? Ṣé ẹ ti rídìí tólógbò mi fi sùn kalẹ̀ bí ọ̀lẹ? Ṣé ẹ ti rídìí tàdá mi fi sorí kodò tí wò ṣẹyẹ? Ṣé ẹ ti rídìí tálákà mi ò fi lórí? Ẹ̀yin náà ti rídìí tọ́pọ̀ náà mi ò fi nírù. Kìí ṣe pé kò yẹ ká tì yín lẹ́yìn, kò ṣe pé kò yẹ ká tì yín lẹ́yìn, àmọ́ ohun tí ń bẹ lẹ́yìn ọ̀fà ó ju òjé lọ la fi fọgbọ́n ṣe ń gbà náà. Ó rí ọ̀rọ̀ pọ̀ ló fi jẹ́ pé kí lọ̀nà tó kù after the freedom of Olóyè Sunday Igboho? What next? Ibi tí àwọn bàbá wa bá ní á ṣe, lára àwọn táwọn bàbá wa sọ fún wa ni wípé bí ìlú bá fẹ́ pín lábẹ́ ìlú, a máa gbóná, àmọ́ ká dáàbò bo territory wa tá a mọ̀ sí security of our land. Àná ẹ rí president gbogbo ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà ń bì yìí lánàá.
Lẹ́yìn ìgbà tí wọ́n ṣetán pẹ̀lú olóyè Sunday Igboho, àwọn sàkùsàkù nínú ẹgbẹ́ wọ́n tún jọ wọlé, wọ́n sọ̀rọ̀ lórí wípé ààbò bó o làbò ó ṣe wà, nítorí kú tí bá pa ojúgbà ẹni, òwe ńlá ní pa fún ni. Ààbò ilẹ̀ Yorùbá ṣe pàtàkì, ó sì ṣe kókó. Ẹ gbọ́, ààbò ilẹ̀ Yorùbá ṣe kí ni? Ó ṣe pàtàkì, ó ṣe kókó. Àwọn bàbá tá a bá sì gbàgbé lọ́jọ́ tá a lọ sọ́dọ̀ kábíyèsí ọba orílẹ̀ gbẹ́, wọ́n ní Sunday, àmọ́ pẹ́tọ́ ìlú ló ń jà fún, àmọ́ ààbò ní ọjà bá rẹ sọ, nítorí kọ́mọ́nìyàn Yorùbá lọ̀tá Yorùbá. Gbogbo ẹni tí ọba wá dùn mọ́ nínú, bọ́ ọba lè síwájú ogun, you are free to do that. There is no compulsion in whatever you want to do. Is a matter of choice. Bọ́ bá wù ọ́ kọ́, you can. Àmọ́ lákòókò yìí, olóyè Sunday Igboho yóò sinmi. Bọ́ bá tásìkò tí ìran Yorùbá tá a fẹ́ lọ lóòótọ́, tá a ṣe tán, tá a tara wa jẹ, àjọ mọ̀ wípé a ṣe tán. Mo kí Alhaji Abdulkabir Ibú Owó, Baba Farouk, ẹkún ẹkún ìnáwó gbogbo ìgbà, ẹkún àdúrótì, aláṣẹ Oyọlọ́run Homes and Properties. Wọ́n ń bẹ nípínlẹ̀ Èkó, wọ́n ń bẹ nípínlẹ̀ Ògùn. Alájà pè mí wípé sí ọ̀fọ̀ tẹ́lẹ̀ fẹ́ báwọn ṣe, wọ́n ní wọ́n ti fáwọn ní kí ni wọ́n ti ẹ̀ pé ná, wọ́n ṣàní wọ́n ti fáwọn níwèé táwọn fi sanwó. Wọ́n pè lórúkọ kan, àmọ́ mo ti gbàgbé orúkọ tí wọ́n pè é. Mo tún fàkókò yọrọ gbogbo ẹni tí bá wò mí, tẹ́ ẹ fẹ́ ra lé, tẹ́ ẹ fẹ́ ra lẹ̀ lẹ́kọ̀ọ́ ni nípínlẹ̀ Ògùn, ẹ máa bá mi kàn sí Oyolon Homes and Properties tàbí kẹ́ ẹ pè mí. Acres ni kò sí ilẹ̀ tí mò ń sọ pé wọ́n bá 100 acres ni wọ́n bá wọn rà ní Ìbàdàn Expressway tí ò sì sí wàhálà kankan bẹ̀. Ṣé assessment àbí kinní kan náà ni assessment letter? Mo ṣáà mọ̀ pé kinní kan wọ́n ní wọ́n ti fáwọn ní assessment letter ní lands. Ẹ ṣé, mo dúpẹ́ o. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣe tẹ́ fi ń rí tò, Ọlọ́run ò ní jó dàrú, ayé ò ní pa kádàrá yín dà. Lára àwọn tí wọ́n dúró, ohun tó jẹ́ mọ́ ṣàdúrà fún wọn nìyí. Lára àwọn tí wọ́n dúró tójú tẹ̀yìn tọkàn tara ni wọ́n. Ẹ ò ní mòṣì, ẹ ò sì ní táwọ́ ná. Orí lábẹ́ pàtàkì àtòdodo ọ̀rọ̀, ọmọ Yorùbá, ẹ jẹ́ àfọgbọ́n ṣe ká fagbọ̀ díẹ̀ sí tíntín. Bẹ́ẹ̀ ti nífẹ̀ẹ́ kórílẹ̀-èdè yóò rí kíran Yorùbá ó là, ẹ jẹ́ àgbàgbọ́dọ̀ lọ́wọ́ ká ṣe bí ẹni gọ̀, nítorí ọgbọ́n tá a lágbọ́n lánàá ó di agbọ̀n mọ́ wa lọ́wọ́ o. Ká sùn lẹ́ẹ̀bí ọ̀lẹ kọ́gbọ́n wa lè pé gbèjì. Àkànbí, mo fẹ́ máa fèyí ṣe lọ. Adúpẹ́ lọ́wọ́ Ààrẹ Bọ́lá Ahmed ọmọ Tinubu. Ìwọ tó ọba fẹ́ bú èbú tán live chat máa bú wa, èébú èso, àmọ́ ayé òbí ọ wípé ṣó ṣe ọ rí? Ṣé wọ́n kó mọ́ wa ká ọmọ lérí? Ṣé wọ́n pààyàn lójú ẹ rí? Ṣó gbìgbì èèyàn kó dẹ̀bí rí? Àwa máa kọrin kan pé èké ní pẹrú, èpè ní polè, ilẹ̀ dídà ní pò rẹ́, alájọbí yóò jọ da láàrin gbogbo wa. Tó bá ṣe wípé ohun tó ṣẹlẹ̀ sólóyè Sunday Igboho bá ṣẹlẹ̀ sí ẹ, before you could blame him, why don't you walk in his shoes? Part in the way he parted. Live the kind of sorrows and pain you have lived throughout the years. That is when we will know you are bona fide son of the Yorubas. Àkànbí, mo fẹ́ máa fèyí ṣe lọ. Tá a bá ní ká máa sọ, a ó mọ tàtìbì kan bọ́ síbì kan. A dúpẹ́ lọ́wọ́ bàbá wa Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti gbogbo ìsọmọgbé wọn. Orí somebody tún lè ṣe somebody dàlérú, èèyàn kan ló fẹ́ pa, èèyàn kan ló sì túlẹ̀. Adúpẹ́ o, adúkẹ̀kẹ́ òkun. Adúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn adé orí àti ìdìgbà àlẹ̀kẹ̀ àtàwọn ọ̀tọ̀kùn nínú òòlù tí wọ́n dúró tọkàntara. Orí ọ̀rọ̀ Yorùbá Nation àti Yorùbá ló wà ń bẹ̀, ọ̀rọ̀ sunukun ni. Ọlọ́gbọ́n ló lè yé, àwọn ọ̀mọ̀ràn ló lè yẹ dí ọ̀rọ̀ wò. Gbogbo àwọn bàbá tí wọ́n lọ dúró tí wọ́n ní Ìgbòho ẹjọ́ máa bọ̀ ní ọmọ wa ni. Ṣé ìjọ tó bá dé náà ni kó tún kọrí sí Ìlọrin? Ṣé ìjọ tó dé yìí náà ni kólóyè Sunday Igboho tún máa pariwo Yorùbá Nation? Bó o ní àwọn bàbá tí wọ́n lọ jókòó láìmọye oṣù, láìmọye ọjọ́, tí wọ́n fi ogún ara rìn káàkiri, báwo ni wọ́n ṣe ní sọ pé ọmọ yìí á ò sì dójú tì wá láì ṣèwọ̀, ò dójú tì wá? Orí àní dójú tì bàbá wa Ládọjà, bẹ́ẹ̀ la àní dójú tì bàbá wa Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, àní dójú tì bàbá wa Kábíyèsí Ọ̀ọ̀ni Ìrìṣà, àní dójú tì bàbá wa, àní dójú tì bàbá wa Ọba Francis Ọba Olúgbọ́n orílẹ̀ gbọ́n àní dúró ti dójú ti gbogbo àwọn kábíyèsí kànjẹ̀kànjẹ̀ tí mi ò lè máa dárúkọ. Orí a ò lólódì níbi kankan. Ẹ bá wò pé ó ń dárúkọ lè gbogbo kábíyèsí nípínlẹ̀ Èkó, nípínlẹ̀ Ọ̀ṣun, nípínlẹ̀ Ọ̀yọ́, nípínlẹ̀ Oǹdó àtèkìtì, gbogbo ọba aládé tó wà ń bẹ̀ lákì o. A ò lólódì níbi kankan o. Orí Àkànbí, mo fẹ́ mọ fi ṣe lọ. A nílò lọ́jà tó lọ tí ò dé sàlẹ̀ omi, ànílò lọ kọ̀ọ̀kan.
Ẹ lóríṣiríṣi, including hair cream. I have hair cream. Àwọn hair cream tó dáa tó máa jẹ́ kí irun yín kó grow. Look at it. Eléyìí ò ṣe hair cream lóyìnbó. Ṣe hair cream tẹ́ ẹ̀ wò lọ́wọ́ mi, gbogbo ẹ̀yin tí irun yín bá re jẹ létí bíi ti tèmi, ẹ máa lò ó. Ṣẹ́yìn tó bá túbọ̀ jẹ́ kí irun re jẹ létí, téèyàn bá máa dé fìlà jù, téèyàn bá máa wé scarf jù, bó ṣẹ̀ṣẹ̀ notice ni, òun ló máa ń jẹ́ kí irun kó re jẹ báyìí létetí, òun ló máa ń la ìtetí irun. So gbogbo ẹ̀yin tí irun yín bá máa ń lá létetí, ẹ wo hair cream tẹ́ bá lò lélẹ̀, ajẹ́bíidán tó confam eléyìí. Tẹ́ bá gbọ́ hair treatment tó dáa, òun lélẹ̀, very good hair treatment, òun ni hair cream tẹ́ ẹ̀ wò lọ́wọ́ mi. Ẹ̀yin tẹ́ bá nìdí ẹ̀, ẹ kàn sí mi. Mi ìfẹ́ bẹ́ẹ̀ ní púpọ̀ o, mo kàn kó wọlé díẹ̀ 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 ni o. So ẹ̀yin tẹ́ bá nìdí ẹ̀, ẹ gbá mi láago. Àwọn hair cream lóríṣiríṣi. Another product náà tún lè léyìí náà, hair booster lè nǹkan tẹ́ ẹ̀ wò lọ́wọ́ mi. Àwọn hair booster, gbogbo àwọn hair cream tí mo ti ẹ̀ ní, àwọn hair booster ni mo ní. Àwọn hair cream tó máa boost àwọn irun yín. Bákan náà, èyí tẹ́ bá ní dark knuckle, àwọn oil tẹ́ lè lò fún dark knuckle, gbogbo ẹ̀ ó wà lóríṣiríṣi. Mo ní wọ́n bí báyìí, mo láwọn cream òun nìyí. Ẹ̀yin tọ́wọ́ yín bá dúdú lẹ́gbẹ̀ẹ́ kan, tó pupa lẹ́gbẹ̀ẹ́ kan, àwọn oil tẹ́ máa lò láti fi ṣí gbogbo black spot yẹn, gbogbo ẹ̀ ló wà. Àwọn relaxer tẹ́ máa fi ṣe. I have so many things. Ẹ wo òun ní carrot oil. Carrot oil lélẹ̀, carrot oil fún ẹni tó bá fẹ́ kí skin òun kó ṣe kí ni, kó jáde síta. Ẹni tó bá fẹ́ kí skin rẹ̀ kó ṣe kí ni, kó di gbẹ̀gbẹ̀gbẹ̀, ó ti yé yín, kó jáde, kó flash dáadáa, carrot oil tẹ́ máa lò lélẹ̀, ajẹ́bíidán tó confirm ni. Ẹ̀yin tẹ́ bá nìdí, ẹ kàn sí mi. Any country, bàbá yín send ẹ̀ sí. Kò síbi tí mi kì í send ọjà sí. Pẹ̀lú sùúrù, ó máa débẹ̀ pẹ̀lú ayọ̀ àti àlàáfíà. Bákan náà, àwọn fìlà lọ́lọ́kọ̀ òjọ̀kan. Ẹ̀yin mummy mi, ẹ wá ra fìlà. Àsìkò tútù làwà, ẹ báyìí kó tútù rọ sí yín létí. Àwọn fìlà tó fine, mo ní wọn lóríṣiríṣi. Fìlà ó wà, àwọn tó gèlè lóríṣiríṣi ó wà. Owó ní àwọn tó gèlè lóríṣiríṣi, colour colour, gbogbo ẹ̀ ló wà. Bí ìtẹ́ bá ti fẹ́, ẹ pè Lady K. Ọjà kún bíbá yìí. Kódà tí bá finú store yìí, ẹ wò ó, mo rọ ọjà jọ sílẹ̀ lẹ́ẹ̀ni báyìí sí, because kò tí ì sí shelf tí máa fi tò wọ́n. Tẹ́ bá wo àwọn shelf tí mo fi tò cream yìí, kò sí bíbá ìtẹ́lẹ̀. Aṣọ ni mo bá fi tò nínú store náà, but mo ní láti rọ́ gbogbo aṣọ yẹn sílẹ̀ lẹ̀. Mo gbé shelf wá sí bíbá kí wá fi sí. Thank God, all the cloths ó wà nínú sísí nylon ni wọ́n wà. Kò ṣe nǹkan tó lè dọ̀tí. Mo kàn ra tò wọ́n sẹ́yìn ilẹ̀ lẹ́lẹ́gbẹ̀ẹ́ kan ní tí máa fi order fún shelf tí máa fi tò. Àwọn shelf yẹn wọ́n. Àwọn shelf tí mo lò nílé yẹn, ó wọ́n gan. Àwọn ohun tí nílé yẹn dẹ̀ mo fẹ́ ra bí fẹ́ ra àwọn eléyìí mọ́. So it's very very expensive. So tí bá ti get ẹ̀, màá tún ṣe gbogbo fídíò ẹ, review gbogbo àwọn nǹkan tá a ní. Ẹ mọ̀ pé yes, ó ta lẹ́nu. Ọ̀gá mi ti kọ́ jáde, ọ̀gá mi kò dé, ọba àwọn ọba kò dé, kìnìún ẹ̀yà Júdà kò dé, alágbádá ọlá kò dé, ẹ̀rù jẹjẹjẹjẹ tó mi gbó kìjikìji, tó mi gbogbo àwọn ọ̀tá mi tó wà lọ́dọ̀ Dúpẹ́ Onítìrì, tó fi sọ wípé mi kọ́ mo ní store, pé wọ́n fi mí síbẹ̀ ni. Ẹ̀rù jẹjẹ yẹn ti kó dé o. Ẹ̀jẹ̀ wá bá mi rà o. Ọ̀gá mi ti kó dé sí mi lọ́rùn. Ẹ̀yẹ wá bá mi rà kí lè ṣe kí ni, kí lè tún dúpẹ́ lọ́wọ́ ọ̀gá mi pé tó ọ̀gá iṣẹ́ o, èmi náà ti yọ èrè ti tèmi bẹ́ẹ̀ o. Ẹ wá bá mi ra ohun tí mò ń tà. Tẹ bá rí ojú mi báyìí, ó wù ní bọ̀bọ̀bọ̀. Ẹ wá ra ohun tí mò ń ta. Ojú òní tí ẹ̀ ní dáàbò. Àwọn aṣọ wà lóríṣiríṣi, aṣọ òde o, bọ̀tà ní àwọn aṣọ ṣẹ́yìn aṣọ máa dé báyìí. Mo fẹ́ kó o gba aṣọ yẹn wọlé lẹ́ẹ̀kan náà ni, but mi ò bí mo lè ṣe bẹ́ẹ̀ mọ̀ because wọ́n ti ẹ̀ tí ì ṣe half. So àwọn tó ṣì wà lẹ̀ bá tètè kó wọlé kó lè bá ìtúnu àwẹ̀. Gbogbo àwọn tó máa rajà, tó máa ra aṣọ ọdún ìtúnu àwẹ̀, ẹ wo, ẹ trust me, ó máa ta lẹ́nu gba àwọn aṣọ tẹ́ máa rà, àwọn aṣọ tó gbá sí tó mú yes. Tó bá jẹ́ àwọn tàti nílẹ̀ iná ni, ẹ trust, ọjà wà, aṣọ wà lẹ̀. Ẹ má wulẹ̀ dúró de tó ń bọ̀ láti Nàìjà. Ẹ pè kájọ ṣe fídíò kan kí n display àwọn ọjà fún yín. Skirt and blouse wà, gown wà, kaftan wà, búbù wà. Ẹ̀yin daddy náà, ẹ̀yin daddy, ẹ wá bá mi rajà. Ẹ máa ní Lady K ò display ọjà ọkùnrin, kò display ọjà ọkùnrin, torí ẹ̀ kí n ra aṣọ ni. Ẹ̀yin daddy mi, ẹ̀yin náà máa yọ bí ọjọ́, ẹ máa wọṣọ. Ẹ má yẹ kó jẹ́ àwọn mummy nìkan lọ́mọ máa sex sex sexy. Ẹ̀yin náà sexy, ẹ look good. Ẹ wá bá mi rajà.
Bàbá dáadáa ní gbogbo yín, bàbá lálùbáríkà tí màá dé gbogbo yín pẹ́. Ẹ wá ra ohun tí mò ń tà. Ẹni tó bá dẹ̀ fẹ́ ra spiritual product, ẹ dira o. Ayé ò gba sùúrù o. Ẹ lo àwọn nǹkan ìṣẹ́gun, ẹ lo àwọn nǹkan gbogbo nìṣẹ́ arọ́bí, ẹ lo àwọn nǹkan back to sender, ẹ àwọn nǹkan ẹ̀yọ́nú, ẹ lò lóríṣiríṣi. Ẹ̀yin tó bá ní àwọn spiritual product, ẹ pé Lady K Ìfẹ́ Olúwa ṣe, ó wà nílẹ̀ bìbà. Ẹ bí o sùn bí o wo bẹ́ẹ̀ ni. Tẹ bá rí gbígbà bí tójú mi yọ bòbòbòbò, àìsàn ní àwẹ̀ àtàdúrà. Ẹ wá ra iṣẹ́ tó confam kẹrí títóbi ìyanu Ọlọ́run. Àdúrà gbogbo wa gbà, ojú òní tiwa. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ bá mi subscribe sí YouTube channel mi. Èyí tẹ bá láwọn èèyàn sí Canada, ẹni kan patronize Lady K. Kò síbi tí mi ò lè send ọjà sí. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ojú òní tí ìyá bàbá mi rà o. Ẹ wá bàbá mi rà o, kọ́gà mi tún lè máa kó wọlé. Ọ̀gá mi á dẹ̀ máa súre fún gbogbo yín. Gbogbo ẹ̀yin tẹ̀ bá mi rajà, ọ̀gá mi á súre fún yín. Ọ̀gá kan ṣoṣo tí mo ní tí ò pé méjì, tí í ṣe Jésù Kristi ọmọ Ọlọ́run, á bá mi máa bùkún fún yín. Ẹ máa ráàánú gbà, ọ̀nà yá máa là, ire á máa wọnú ayé yín. Ẹ má gbàgbé pé ẹja gbígbẹ wà o. Mo lẹ́ja gbígbẹ o. Ẹ Thailand fish wà, stock fish wà. Ẹja oríṣi méjì tó kù ta nílẹ̀ nìyẹn. But tá a bá tún máa ní ẹja báyìí, a máa ní lóríṣiríṣi. A fẹ́ nítorí ṣe ẹja márùn this time around tẹ́ja bá máa dé. But for now, oríṣi ẹja méjì òun la ṣì nílẹ̀ báyìí ló kù nílẹ̀. A ní the other one mọ́, sórí ẹja méjì ló kù nílẹ̀. Then bákan náà, edé ńláńlá ó wà, irú, ẹ̀gúsí lílọ̀, gbogbo ẹ̀ wà. Èlùbọ́ iṣu, èlùbọ́ iṣu ti dé, èlùbọ́ gẹ̀dẹ̀ ó ti ya pa. Ẹ́ poundo yam tó fine dáadáa ó ya pa, tapioca, gbogbo ẹ̀ double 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 blessing. Ọ̀gá mi ti kó wọlé, ẹ wá bá mi rà. Jésù Olúwa wa, àmín. Ó dàbọ̀.